Pẹ̀lẹ́, ìwọ làǹdẹ̀, ìwọ tó mọ iye obìnrin tóbìnrin fi ẹ́ lẹ̀ lọ́bẹ̀ lómi, ìwọ tó mọ iye obìnrin tó ń fúyàwó ẹ dọ́gì tútọ̀ díẹ̀ lọ́ fi gbàyàwó mọ́ ẹ lọ́wọ́. Pẹ̀lẹ́, onímọ̀ mọ iye obìnrin lọ́bì lọ́wọ́ àwọn ìyàwó mi, bóyá wọ́n value mi àbí wọ́n value mi.
Burúkú ọmọ mi ìfẹ́ dẹ́ ẹ lóhùn tẹ́lẹ̀ bọ́n tí mo fi fẹ́ dẹ́ ẹ lóhùn ni wípé mo fi gbogbo nǹkan tó fẹ́ jẹ́, tó o bá fẹ́ fojú sunkún gbogbo nǹkan tó ní láyé ẹ, tó o bá ti ń sọ̀rọ̀ Portable, má ever mẹ́sàn ọmọ mi. Tí o bá ti ń sọ ọ̀rọ̀, tó o bá ti ń ṣe gbogbo orí burúkú òfò tó àdánù tó wáyé ẹ wá ṣe, má ever mẹ́sàn ọmọ mi, because you don't know the value of a child. So gbogbo èèyàn ló dẹ̀ máa kọ́ ló máa dàbí olórí burúkú bíi titi ẹ. Ìjọ tí o bá fi ẹnu ẹ mi ní dárúkọ ọmọ ẹ sóyè ẹ torí àwọn ọmọ ẹ ò ṣẹ̀ mí. Ìjọ tó bá fi orí burúkú ẹnu ẹ tó fi dárúkọ ọmọ mi, wàá rí pé sàpànà ó máa pa ẹ́ ní ìjọ yẹn. Níwò lórí burúkú ọmọ ẹ, ìwọ pẹ̀lẹ́. Tẹ́ bá gbọ́ gbogbo voice note tó lórí burúkú yìí tó ṣe sí bíbá yìí, ó lọ bí ilẹ̀ bí ẹni ni olórí burúkú aláyé rádaràda.
Lọ́bì ọkàn ibo ni ìyàwó ẹ wà?
Tẹ́ ń gbọ́.
Ibo ni ìyàwó ẹ wà? Where is your wife na mi sálà?
Ṣé olórin lélẹ̀?
Sàrà.
Olórí burúkú olórin pàjáwìrì, ṣé olórin lélẹ̀ ẹ́? Ṣé olórin lélẹ̀? Ó ayé ń wú ẹ láwò sunkún, ó dẹ̀ ń wo rẹ̀ láwò rẹ̀ rìn, wèrè olórin. Wo ẹ wò. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ti pa, wọ́n ti kú, láìlò, láìlò, láìlò lọ́lọ́ pa sáwọ́ sí.
Ṣé ń gbọ́ olórí burúkú? Ṣé olórin lélẹ̀ àbí blogger olórin, wèrè olórin, àsìdá ẹ̀dá? Gbogbo èèyàn ń wú ẹ láwò sunkún, òun wo rẹ̀ láwò rẹ̀ rìn. Ìwọ sọ fẹ́mi pé ẹ ìyàwó bí ìyàwó ẹ léèrè láàrin èmi àti ẹ, sọ pé taná lọ́ọ̀fù jù bí ìyàwó ẹ gangan léèrè láàrin èmi àti ẹ. Tí n bá dúró, tí ìwọ bá dúró, ìyàwó ẹ hàn á ti chúùsì mi lẹ́rẹ̀ 45 kan tó ronú kàn ẹ́. Tẹ́bà obìnrin kò ní taste, Ọlọ́run ọba ń gbọ́. Tẹ́bà ṣe pé obìnrin ò ní taste, wo gbogbo eyín tó ti dẹ́gìrì yẹn náà, obìnrin dẹ́ ń kiss ẹ̀. Ah, ẹ̀yin ìyàwó olórí burúkú Portable, mo respect yín, ẹ̀ ń mú nǹkan mọ́ra. Ìyàwó ẹ̀ sọ fún mi pé olóko sígbà tẹ́ bá ti lè fẹ́ ṣe nǹkan, tẹ́ bá kiss báyìí, ó máa tún lọ fi brush, àkọ́kọ́ lọ fi brush, àkọ́kọ́ lọ fi fọnu ná. Olórí burúkú, ìwọ tó kì í wẹ̀, ìwọ tó kì í wẹ̀ tí gbogbo ẹnu ẹ̀ tó jẹ́ pé bùtàbùtà. Ah, obìnrin ẹ̀ ní taste o. Sọ̀rọ̀ pé ìwọ ń sọ̀rọ̀ pé Ford, Ford wo ló ní? Gbogbo agolo tó kójọ tí ò tẹyọ̀ kan. Ford tó lórí burúkú tí wọ́n ń pariwo pé sẹ́mi ní Ford, lọ bèrè yẹ́ tèmi ti lo Ford sẹ́yìn, kò ní dáa fún ẹ. Kí sì ní agolo aworo tó kọ́ sí ilé tó kọ́ sí Ṣàngó? Mo ti kọ́rú ẹ̀ dànù láti 2014, mọ́tò ló máa pa ẹ́. Tí mo ti kọ́ láti 2014, ò ní jèrè. Sáwọn tí ò rọ́wọ́ mú nídìí comedy ló pè mí, ò ní soríire. Ìṣe normal kéèyàn ní small issue. Eléyìí tó burú jù ni pé kéèyàn má borí. Mo dẹ̀ borí ogun, kò dẹ̀ ní dáa fún ẹ, ò ní jẹ́yàn. Kí ló dé? Kí mo ṣe fún ẹ? Mi ò mọ yẹ́ẹ̀rí, mo mọ yẹ́ẹ̀rí ni. Tán bá ti bí ẹ dá orin sí studio tó ló fẹ́ wọ̀ yẹn, gbogbo voice note ẹ̀yìn ní post ẹ̀. Studio tó ló fẹ́ wọ̀ yẹn, tó bá ti jẹ́ Portable náà sọ ẹ ọmọ lọ́lọ́mí, ìwọ wọ studio yẹn, gbogbo fídíò ẹ tó wà lọ́wọ́ mi ibi tó ti ń ṣe wárápá, tí n bá ti post gbogbo ẹ̀, kó má dà fún mi. Ìwọ lórí burúkú onípara wárápá yìí, olè onímọ̀rúwá, thief. Gbogbo bí mo ṣe ṣètò Ọlọ́run, ẹ lè rí record olè nínú mi. Olórí burúkú ẹlẹ́wọ̀n olè ajímọ́rúwá. Tán bá bí ẹ̀dá wọ studio yẹn, gbogbo bí tó ti ń ṣe wárápá, tí n bá ti post ẹ̀, kó pè mí lọ́mọ àlè, ayé ẹ̀ máa bàjẹ́ ni.